O, ẹ tóbi. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa.
Ọmọ aláṣẹ bẹ̀dá bá mọnú rọ̀ yẹ kẹ́dà ó dúpẹ́. Ọládẹ̀jọ Yétúndé Àṣàkẹ́, ijó ọpẹ́ rẹ̀ dà. Màmá Ọpẹ́yẹmí, màmá Olúwa dára sí mi. Lọ́lá Ọlọ́run Olódùmarè, ikú rẹ̀ ò yí yá kankan. Okú ọdún ọ̀jọ̀gbọ́n pàtàkì nípa aṣọ, bó jẹ́ tòyìnbó, bó jẹ́ ti Yorùbá. Bá jẹ́ tọmọ kékeré, kò bá jẹ́ tàgbàlagbà, ẹja lọ rí wọn ṣe bá kòhùn ló wà. Yétí màmá ọmọ ilé ọlọ́dẹ níkòyí, ṣèbílẹ̀ alápẹ̀ òun òwú nílé ìyá rẹ̀ tó bí ẹ lọ́mọ. Okú ọdún pupa Yẹmí arìnmọ́rìn dọ̀tí. Pupa mọ́tánná ọ̀hún dé. Ẹni ọkùnrin kò lọ́nà tó gbárí mọ́ oníbẹ̀lẹ̀ yóò bá jáyẹ ẹni àsìjálẹ̀ ẹni ẹwà rẹ̀ sì ń wúyàn. Ọmọ Ládẹ̀jọ kì í bínú, Yétí màmá kì í búyàn. Jẹ́jẹ́ ní lọ kò bínú ọmọ ẹnì kọ̀ọ̀kan àyàn ga sí ẹni òkì tí ò dáhùn. Okú ọdún àṣèyí sàmọ́dún arẹwà obìnrin. Lórúkọ Jésù, ìwọ ò ní tètè kú kí wọ́n ó lè máa ròyìn iṣẹ́ eré ọwọ́ Ọlọ́run. Ọyá járe kù ìjáre lé ọlọ́dẹ. Já lọ síbẹ̀ kí n lọ kí ẹ kí n lọ kí ẹ kí ẹ délédélé. Tí n bá wá padà dé kí n wá lọ kí wọn nílé ọmọ olówó òdùrú. Ọmọ ajíbọ̀sìn, ọmọ èpè òjà. Ọmọ ajílálà ọ̀sọ́. Ẹ̀yin ọmọ ajífọwọ́ ògbó dáàbí egbin. Ilé ọmọ ilé ọlọ́dẹkùn. Ilé ọlọ́dẹkùn ọmọ ìlú Ìjáwí. Wà lẹ́yìn lọ́mọ ajínájà oògùn. Okú ọdún ọmọ ajíbọ̀sẹ̀ ìsọ̀rọ̀ wújẹ́wújẹ́. Okú ọdún àṣèyí sàmọ́dún ọmọ láńso lóko. Ilé ọmọ àgbínlágbìn. Okú ọdún ọmọ ògbìn ìgúnpín lálẹ́ abá tó bí ẹ lọ́mọ. Àṣàkẹ́ ewé kan mo pè lókùró lé. Ilé abá tó bí ẹ lọ́mọ ìgbàwé ló jẹ́ mi lójú ọlọ. Àṣàkẹ́ Yétúndé alọ́gbà lọ́lọ́ ráyè. Ọba tètè lọ tiẹ̀ kí n ráyè lọ tèmi lé abá tó bí ẹ lọ́mọ. Ní abayín tó bá jáwé kan oògùn kan ní ewé méjì oògùn méjì, ewé mẹ́ta oògùn mẹ́ta, ewé mẹ́rin oògùn mẹ́rin, ewé márùn oògùn márùn, ewé mẹ́fà oògùn mẹ́fà, ewé méje oògùn méje, ewé mẹ́jọ oògùn mẹ́jọ, ewé mẹ́sàn oògùn mẹ́sàn, ewé 10 oògùn 10 lè bàbá tó bí ẹ lọ́mọ. Ọyá jáde lé ẹ lákejì járò wo ọmọ olówó òdùdù, ọmọ ajíbọ̀sìn, ọmọ èpè ìjà, ọmọ lágbó àrẹ lé òwú, ọmọ ẹfun rojọ́ epo, ọmọ arígbá ńlábuwó, ọmọ atẹ́wọ́gboyè, ọmọ arómẹ̀wá gboyè lé òwú wa. Ẹnbẹ́yìn lọ́ máa sunkún gbadé wọn lára òwú kì í ránró àwí mẹ́nu kúrò náà nìran tó wú. Okú ọdún ọmọ ògboyè, ọmọ àlàbí, ẹ̀yin lọ́mọ ògègè, ọmọ òdèdè, ọmọ orí ìrókò, ọmọ alábíàmọ, ọmọ aládé là ń gba bẹ̀gbẹ́ yọ̀ọ̀yọ̀. Àṣàkẹ́ Yétúndé yọba yín ṣe lówó tó lẹ ṣe é sóge. Okú ọdún ọmọ aṣọ lágbóre, yẹ ọmọ Olùsàndè kí àjírí, ọmọ òkòyè, ọmọ àlàbí, ọmọ àjìláyé, ọmọ àjìlóde ọ̀run, ṣé bí wọ́n lọ́mọ aláàjì tó dùn tó lè gbó bàrà tó lè gbó ọpá. A kì í gbowó odò lọ́wọ́ òtún àkẹsàn ta ní jẹ́ gbowó odò lóòwù kò tó bá gbowó odò lóòrù eré agbóluwa rẹ lọ. Ṣé ń bẹ́yìn lọ́mọ ewúrẹ́ wọlé àkójùrù fẹ́fẹ́ kí làpọ́nrí jẹ tẹ́lẹ̀ tí ó kù ńlẹ̀ fọmọ ẹran jẹ. Yétúndé Àṣàkẹ́, báyé bá gbà mí Ọlọ́run gbọ́ mo fẹ́ lè kì í dọ̀la. Ọ̀yà tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Àfẹ́pa lọmọ aráyé ń fẹ́ náà, ọmọ aráyé ò ní fẹ́ ẹ pa. Pẹ́pẹ́pẹ́ lọmọ ó wú sí nílé arọ́lọ́lá Olódùmarè wá tẹ́lẹ̀ yìí pẹ́. Lórúkọ Jésù, ikú rẹ ò ní yá kankan, ìwọ ò sì ní tètè kú kí wọ́n ó lè máa ròyìn iṣẹ́ eré ọwọ́ Ọlọ́run. Ìwọ ti sọdún èyí kọlọ́run ọba jẹ́ òsè yìí tó pọ̀. Ọládẹ̀jọ Yétúndé Àṣàkẹ́ ló ń fèyí dúpẹ́, ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì ó ní ẹ̀rí bára wa ṣe ẹjẹ́ àjọ sàmì ẹ̀.